A mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí o. Ẹ kú iṣẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. A kú ìsinmi àná, a kú òǹgbẹ ẹ̀yin tẹ́ ń gba lẹ́ǹtì lọ́wọ́. A kú àsìkò yìí. Ṣọwọ́ ń yálé léyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. A tún ti dé wẹ́rẹ́ bí èjì alẹ́. Adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta o. Adé ẹ̀jẹ̀ kólókó ó máa roko, adé ẹ̀jẹ̀ kọ́lọ́nà ó máa yẹ̀nà. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa lórí rédíò wa, nẹ́tíwọ́ọ̀kì ń já lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó ń já lọlẹ̀, ó ń fà látàárọ̀. Ṣùgbọ́n àwọn amójú ẹ̀rọ wa ń ṣe é lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìjọba Túnde ìdíyàgbọ̀n ló fi yé gbogbo wa. Indiscipline wọ́n ní ká má ṣe ẹ̀yàn mi.
Wàsíù Àyìndé Kwam One, ọ̀pọ̀ nù yóò mọ̀ wò pé ta ló ń kọrin, ta ló ń kọrin yìí. Ọ̀pọ̀ ti sún, orin ti change, ìlú ti yí, orin ti change.
Àjíyá ìdí àdúpẹ́.
Mo kí yín o sórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV.
Fújì kọ́mọ́dà mi wá fi ṣe oore.
Ẹyin mo ráwọn èèyàn wa bá ṣe ń wọlé látún lọ́sì. Kingsley Obi Amadi, mo rí yín, ẹ kú àbọ̀. Ezekiel Ọláwuyì, mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀, bó o ní o.
Ọ̀rọ̀ mẹ́ta.
Mahogany Derosel, I can see you.
Kọ́mọ́dà mi ojoojúmọ́ náà fún.
Adéolú Adéníkẹ́, àwọn tiwa látọjú alálùmọ́lẹ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Jordan Harrison, I can see you. Bọ́lá Babalọ́lá, gbogbo yín la rí. Ezekiel Ọláwuyì, ẹ kú àbọ̀ sórí ètò.
Ruth Ọládẹ́dẹ́ Jùmọ̀, wọ́n ní happy new week. Ṣọwọ́nyá lètò, ètò ní Ṣọwọ́nyá. Ẹ ṣeun. Adéolú Adéníkẹ́ ó ní feeling excited with your work, carry on, guy. Ẹ ṣé. Ezekiel Ẹlẹ́wùyí, wọ́n ní you are making Nigeria in diaspora to feel at home. God will grant you sound health and wisdom to continue to affect humanity positively. Amen. Àmín. Keep it up. It is AB from Lekki, Lagos that link me with you. Ẹ ṣeun, ẹ ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ AB náà. Ẹ ṣé, àdúpẹ́. Ezekiel Ẹlẹ́wùyí, ẹ ṣeun o. Prince T. Alosin, ẹ ṣé. Ọlábọ̀dé Quadri, Bàbá David, bò ní iṣẹ́ wa? Mo rí yín, ẹ kú àbọ̀. Ìyá wa Síjúwọlé Adébólú, bò ní iṣẹ́ wa? Ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntì dé nù. Àtúntì balẹ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí. Ẹ máa bú wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. Ẹ máa rọ̀ṣẹ̀ ẹ̀bí àkàrà òṣù. Ẹyin òní ọjọ́ Monday, ọjọ́ Monday, ọjọ́ 8 oṣù kínní. Àtúntì mọ́ṣù kẹrin jẹ nwahùn. Amóṣù kínní jẹ ìwòrò pápá gbèm. Amóṣù kejì jẹ ìwòrò pápá gbèm. Amóṣù kẹta jẹ ìwòrò pápá gbèm. Oṣù kẹrin là ń mú jẹ yìí o. Òní lọ́jọ́ 8, ọjọ́ Monday, ẹyin ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2019. Ẹ kú àbọ̀ lọ́kùnrin lóbìnrin, ẹ kú àbọ̀ lọ́mọdé, ẹ kú àbọ̀ lágbà. Àti balẹ̀ gbìrìm lórí ètò lẹ́ẹ̀kan sí o. Let's go there.
Màmá Aláàjì Adé yóò ṣe o. Ọmọ agbájọ àlè ní kò ní ilé. Ẹ̀gbọ́n náírà bọ́ọ̀lù tó jẹ́ kúlẹ̀kúlẹ̀. Ẹ̀gbọ́n mú kúta wù agbájọ lọ́la ọmọ dada ní kò ní ilé. Aya kọ̀ǹpútà dàrẹ́tọ̀ Ìṣọ̀lá Adé. Aláàjì wá ní kíláàsì Ìṣọ̀lá. Àwọn aláṣẹ ní káàrí ìlànà kan. Àwọn abẹ́rẹ́ mi òyìnbó aláàgọ́ bàbá mọ́ Bọ́lájí. Àbílẹ̀ alájà mi ní síká. Mísíkì àtùmí akúlẹ̀ yìí. Màmá dada lábẹ́ ìyá dé. Ọmọ náà yóò ṣe wájà ní síká. Nítorí nílé ẹ̀ẹ́dẹ́gbẹ̀mẹ́dẹ́. Àyàṣẹ́lẹ̀ láti mi ó. Yẹ kí ni ìyá di Ìṣọ̀lá lò. Níṣẹ́ ti sáré ẹ̀ẹ́dẹ́gbẹ̀mẹ́dẹ́. Kọ̀ǹpútà dàrẹ́tọ̀ Ìṣọ̀lá Adé tèmi ọkọ̀ ìsìká. Àwọn adé lẹ́nu àtìkù ní kò lé. Àwọn sákẹ́kẹ́ mọ́lù ọmọ oníbọ̀lá ní kò nílé tiwọn. Ìṣọ̀lá.
Ìyá wa Síjúwọlá Adébólú.
Kọ̀ǹpútà dàrẹ́tọ̀ ní ìdòsùn.
Wọ́n ní ẹ kú ètò, ẹ ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ táǹgọ́dù. Ẹ wò ó, ká mọ̀ bá lọ níwò ló ń dán, ká mọ̀ mọ́ fi síbí, ká mọ̀ fi bomi sínú òkun. A ní ọ̀rọ̀ kékeré kan tá a máa jù síra wa lónìí. Èmi a máa sọ fún yín pé gúrúùpù tí mo wà lórí WhatsApp yóò fẹ́ wọ 70. Ẹ̀yin gúrúùpù péèjì tí mo wà lórí WhatsApp yóò fẹ́ wọ 70. Bọ́yẹ̀ send gúrúùpù lèmi hàn. Àwọn àǹfààní díẹ̀ díẹ̀ ń bẹ ń bẹ. A lè mọ́ dá nǹkan padà, a lè mọ́ kọ̀rọ̀ padà, a lè mọ́ reply, a lè mọ́ bọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ṣe nú ẹ̀. Ẹlòmíì yóò send nǹkan ni yóò fi bú àwọn èèyàn. Ẹlòmíì yóò send nǹkan ni yóò fi gba àlùbáǹsì. Ẹlòmíì yóò send nǹkan yóò fi jẹ́ kí àwọn èèyàn tán ṣe nǹkan kán mọ̀ pé nǹkan yẹn ń lọ. So therefore, nítorí ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn máa ń jù tá a máa ń wò pé ọ̀dà káfi ṣe àwọn èèyàn lóore. Táǹkọ́rin mọ̀sọ́lẹ̀ kan ọ̀pọ̀ ọdún ilé mọ́mọ́ Eré wa kẹ̀jẹ̀gbẹ́ pẹ̀lú àtẹ́wọ́. Ah. Àwọn tó ń fàtẹ́wọ́ wọnú fújì lélẹ́yìí.
Sísítẹ̀mù lápò orí wa. Sísítẹ̀mù lápò orí wa. Orí fújì tó parú ẹ̀. Àwálé mọ̀lẹ́lẹ́ wa gẹ́gẹ́gbẹ́ pẹ̀lú àfẹ́ wa.
Eré tiwa gán kẹjẹgbẹ́ pẹ̀lú orin fújì yẹ́sìkẹ́. Dr. Wasiu Ayinde Barrister, orí mi má bayọ̀ mí jẹ́ làwọn eléyìí jẹ́. Tàlàsó ta ló kọ́?
Tálásò tẹ́lẹ̀ orí kan máa dọ̀.
Orin kọ̀mándà ẹ́.
Fújì rẹ̀gẹ̀ tẹ́lẹ̀ orí Barrister.
Barrister ló kọ fújì régè.
Bàtà fújì tẹ́lẹ̀ orí kan yìí tí ó.
Bàtà fújì tẹ́ ń gbọ́ nǹkan létí lọ́kọ́.
Tálásò tẹ́lẹ̀ orí kan máa dọ̀.
Tan kọ̀mándà màṣá ó di kọ̀mándà.
Ṣé wá sí wò ọmọ Barrister?
Ẹ́.
Ọmọ kọ́lá wọlé mi o, ọmọ Barrister. Ẹni tó bá dùn fún mi o, máa bá wọn jà o. Adétúnjì, ẹni tó bá dùn fún mi o, máa bá wọn jà o. Ó ṣọmọdé ló dùn fún mi o, máa bá wọn jà o.
Àwọn orin tó ṣá prapra lélẹ́yìí.
Ó ṣe àgbàlagbà ló bá dùn fún mi o.
Eléyìí kúrò láwọn fújì ìtayẹ̀yẹ̀ ń bẹ̀bẹ̀ kọ́. Ẹni bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ láti bí ìṣẹ́jú 15. Àdàló lẹ́wọ̀n tó. Hey! Ẹ ẹ àlàfo 92, tàlà 92.
Gbogbo sisi àdúgbò tàlàsó
Gbogbo ẹ̀yin tẹ́ wà ládùúgbò Dayọ̀ Agboola Rédíò TV ni ẹ máa gbọ́. Fúnmilọ́lá Adétúndìmú bóò ni mọ̀mí pásítọ̀, ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. At work, ẹ mọ̀ jó at work o. Mọ́mí wa Ṣọlá Ẹlìn, orí yín. Ṣọlá Ẹlìn, ẹ kú àbọ̀ o, gbogbo yín mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ ń worí ètò ṣalájó ní ẹ máa jó. Ẹ̀yìn àní bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí ètò lónìí, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ká yẹ̀wò. Ẹnìkan ló send rẹ̀ sí mi, wọ́n send rẹ̀ sí mi ní lórí WhatsApp mi. Mo wá rí i pé irú rẹ̀ dáa, irú rẹ̀ dáa, kájọ fọ kájọ gbọ́. And that is the reason why mo yẹ gbé sórí ètò ẹ̀yin. Àbí tá a bá ń ṣètò téèyàn ò bá rọ́gbọ́n mú bẹ́ẹ̀, tá a bá ń ṣètò téèyàn ò bá rí gbádùn bẹ́ẹ̀, tá a bá ń ṣètò téèyàn ò bá lè contribute, ẹ̀rí pé yín wọ̀n dáa. Ẹ̀yin bẹ́ẹ̀ bá yẹ contribute ni ẹ máa gbọ́, ni ẹ máa enjoyment ara yín. Tàlàsó lẹ́ẹ̀máa dì. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ wọ yàrá àkéde náà kó tó di pé mo gbé jáde. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kù ìṣẹ́jú 6 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti UK, ẹ̀yin agogo 10 àbí aago mélòó nù? Agogo 7 ó kù ìṣẹ́jú 6 lọ́dọ̀ tiyín. Ẹ̀yin tèmi ní Houston, Texas, agogo 1 ó kù ìṣẹ́jú 6 lọ́dọ̀ yín. Ṣùgbọ́n ẹ jẹ́ sáré wọ yàrá kéde kárè kówó lérí ìkéde díẹ̀ ẹ̀yin ẹ̀yin. Ń bọ̀, Ájí Wàsíù, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ẹ̀sìn mẹ́dọ̀ ń bọ̀.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápàrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Ṣọwọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ọ̀kọ̀ọ̀kan. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Team
In His Presence. Exodus 33 verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319. 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọká Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Èmi náà sókè Jésù ìsàlẹ̀ tuntun.
Wọ́n fo wọ́n ṣe wà. Ọlọ́run bàbá wa Prophet Dr. S.A. Adédoyin ti ìjọ Christ Apostolic Church Holy Spirit Arena Wonders Land ló pe gbogbo oníkojúkọ ẹ̀dá tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹ̀rù sínú ìpàdé àdúrà 72 hours program pẹ̀lú àkòrí má bẹ̀rù bí ẹ lọ. Isaiah 43 verse 1 ló sọ wípé ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù, àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù nítorí mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Bẹ́ẹ̀ni CAC
Wonderland, Ọ̀ṣun behind Nigeria Brewery, New Ife Road, Ìbàdàn. Time: morning session 9 a.m. to 12 noon. Evening session máa bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán títí di agogo 6 ìrọ̀lẹ́. Ṣóòru ní agogo 11 alẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 24 of April àti ọjọ́ Thursday 25 of April tí yóò parí ní ọjọ́ Friday 26 of April 2019. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wòlíì S.A. Adédọ̀yìn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08037009389. Bí o bá lè tọ̀ Jésù Olùgbàlà wá, ìbẹ̀rù ò sí mọ́ lọ́rọ̀ rẹ. Jésù lolúwa.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́rùn ọjà kájé bugbàjẹ́ olówó ọjà tàbó ń kó ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájé bugbàjẹ́.
Get out. Fight. Trouble in the streets. Watch out. Right. Jamba is on the way. Get out. Fight. Trouble in the streets. Watch out. Right. Jamba is out to stay. Gígé làbàgẹ́, gígé làbàgẹ́, kékeré gbọ́dọ̀gbọ́n títí yanrìn délé jìgò ọkọ mi o. Ẹ òréré lè jìgò, òréré lè jìgò. Wíwá làbá wọ̀, wíwá làbá wọ̀, kékeré gbọ́dọ̀gbọ́n títí yanrìn.
Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá. Wíwọ́ làbáwọ̀, gbígbé làbágbé, kíbi nìkan láta gidi yanriyanrin. Abẹ́ Nicholas Adédà Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Ọláwùmí Tẹ́wọ́gbadé, ẹ kú àbọ̀. Anthony Adébùsọ́lá, bò ní iṣẹ́ wa, ẹ kú àbọ̀. Fúnmilọ́lá Adétúndìmú, ẹ kú àbọ̀. Tẹ́mi Ọ̀rẹ́bọ̀tẹ̀, mo rí yín, ẹ kú àbọ̀ o. Túndé Àyànyẹmí, bò ní iṣẹ́ wa, ẹ kú àbọ̀. Ìyábọ̀ Àkànjí, mo rí yín o. Peter Adébọ̀wálé Akíṣọ́dẹ́, mo rí yín, ẹ kú àbọ̀.
Ẹ bá yín mọ́ra, káyé lè yẹ wá o. Ẹ múra sí iṣẹ́ o, jàǹbá ti dé.
Àwọn Líjàdú Sister rèé, àwọn ìbejì tá a mọ̀ sí Líjàdú Sister. Wọ́n ti ń kọrin látìgbà táwa ti wà ń kéke. Àti ẹ̀gbọ́n pé ó dàgbọ́n ti relocate sí London. Kí ló ṣe tó yẹ pé kálukú sáré London?
Àwọn tí ọ̀bá sáré London, wọ́n sáré Amẹ́ríkà. Tìlíjàdú sister Eléjìgbò, Eléjìgbò.
Òréré lè jìgbò. Ìyá máa yí gbé, bàbá máa yí gbé. Ìyá máa yí gbé, bàbá máa yí gbé o. Ìyá máa yí gbé, bàbá máa yí gbé. Ìyá máa yí gbé, bàbá máa yí gbé o. Bàbá máa yí gbé o.
Mercy, Mercy Nnadi Gbénga Ṣówùmí, àbúrò mi ọmọ Ìgbò tó lè fẹ́ Yorùbá, bò ní ṣáwà, how the go dey go? Ẹ̀kú àbọ̀ sórí ètò.
Òréré lè jìgbò. Wíwá làbá wọ̀, wíwá làbá wọ̀, kémi rìn gángan títí yanrìn yanrìn délé jìgbò ọkọ̀ mi o. Òréré lè jìgbò, òréré lè jìgbò. Gígé làbàgẹ́, gígé làbàgẹ́, kémi rìn gángan títí yanrìn yanrìn délé jìgbò ọkọ̀ mi o. Òréré.
Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ẹnìkan ló send ẹ̀ lára àwọn pages tí mo wà lórí WhatsApp. Mo wá rí i pé ó yẹ ká lè lò ó fúnra wa, àbí ó yẹ ká lè lò ó fúnra wa. Ó máa lọ́nà tó máa gbà wúlò fún wa. Yes, Colombia. Yes, Colombia. Wọ́n ní àwọn méjì kan, méjì kan tó wúlò fún wa. Wọ́n ṣe gbogbo ẹ̀ ní méjì méjì lóníbejì ni ohun méjì o. Mercy Nnadi Gbénga Yówùmí ó ní well done bro, ẹ kú ètò, bó o ní baálé rẹ̀ ń kọ́, ẹ kú àbọ̀ sórí ètò. Ọ̀làgbájá, èmi ló dé, èmi ló dé, èmi ló dé, èmi ló dé, èmi ló dé. Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́, ara àwọn tó ń forí tó léde Nàìjíríà ṣe nu eléyìí. Ó ní 2 million mùmú, 2 million mùmú. Ibi tán bá darí ìwá sí là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó ti jẹ́ ààrẹ ńgbà táwọn wà ń kékeré, 1983, ọjà ààrẹ ńgbà wọn fagídí gbàjọba. Ọjà ààrẹ, ó tún jẹ́ ààrẹ, wọ́n tún ti yàn án láàrẹ lẹ́ẹ̀kejì báyìí pé bíi 2 million lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn rẹ́ lòmíì tó better, wọn rẹ́ lòmíì tó dáa. Ọlágbájá, wọn ló sọ bẹ́ẹ̀ o, 200 million mùmú.
200 million.
There is nothing that I have wanted that God has never given me, except a third term. Except a third term.
No, don't worry. He go still give you life. People go count and read 200 million mumu. Peace for them mouth, shit for their head, match them for butter, butter. Thief them, kill them, suffer them, turn them head like roundabout. Chop them pension, chop them store, chop them money, chop the oil. Subsidy them, subsidy them, papa, subsidy them, mama too. Nothing dey shock them, nothing dey shame them. Praise the Lord. Wetin you think dem go do? Suffer no reach gegele. You go think dem go fight for change. As baboon dey chop monkey, but wetin go happen? Nothing go happen. Na 200 million mumu.
Lórílẹ̀‐èdè kan ní 1983, ẹnìkan fi tipátipá gbàjọba, wọ́n pè ní coup plotter, coup d'état. Ó gbàjọba, ó jẹ́ ààrẹ. Ńgbọ̀ yá, wọ́n gbàjọba lọ́wọ́ náà. Ẹni wá padà wá gẹ́gẹ́ bí olóṣèlú, wọ́n tún dìbò fún un lórílẹ̀‐èdè tí mò ń wí ń hàn mọ́ o. Ńgbò tún di ọdún táwa nú ẹ̀ yìí, ní February to be precisely, wọ́n tún dìbò fẹ́ni kó tún di ààrẹ kó lọ́dún 4. Alágbájá tí ń sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pé 200 million mumu, 200 million mumu, mumu 200 million Country wo nu ẹ̀mí ọ̀mọ́ o.
Ah, this na how God dey hear you, chairman.
I initiated it and I wanted to amend the constitution.
Confession.
Yes.
Ó máa lọ.
I wanted it at all costs.
Bẹ́ẹ̀.
And I went for it.
Bẹ́ẹ̀.
I left no stone unturned. But it was a failed mission.
Failed mission.
But I was my failed
Yes, you are
Àṣàwọ̀ṣe yóò jẹ́.
Failed mission.
And illegitimate.
Wọ́n ní nǹkan méjì tó lérè.
Very destructive.
Two things that have no benefit àti ò lérè ní o. Ẹ má dáhùn lóhùn torí pé mò ń kánú ìwé ni. A máa bá dé stage kan tó yẹ pé mo yẹ sọ ohun ẹ mọ̀ rí ọmọ kan sójú stage, yóò mọ̀ kan lójú screen yín. Two things that have no benefit. Wọ́n ní love without sacrifice àti marriage without love. Ohun méjì tí ò lérè: ìfẹ́ láìsí ìfirajìn àti ìgbéyàwó láìsífẹ́. Àárín ọlá àyànṣínà, mo rí yín o, ẹ kú àbọ̀.
Chop them from
Dinobu Dinobu, bàbá nìyẹn, bó o níṣẹ́ wà, ẹ mọ̀ kú iṣẹ́ àná. Ẹ kú àbọ̀.
Oh yes, pass them down.
That's two down, three down, four down.
Pass them down. Nothing go happen. Na 200.
Ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé o.
Oh yeah, impress your mumu.
Ọlágbájá ọmọ bàbá onípọ̀nmọ́, ọmọ ìyá onípọ̀nmọ́.
Are you ready?
Yes.
Are you ready?
Yes, sir.
Right Yes, now.
I no hear you. One, two, three.
Chirac said that to me. Tony Blair said that to me. Clinton said it to me. Bush Jr. said it to me. The bank, they said the same thing to me. And the president of World Bank said, prophecy.
Eléyìí ló ń pè ní 200 million mumu.
Make this place self better.
Ngozi was telling me, Ngozi came in, Ngozi came in to do the footwork. Ngozi came in.
This Ngozi you dey shout now, you no appreciate.
Ọláwùmí tẹ́wọ́ gbàdé, ẹ̀kú àbọ̀.
Throway am for foreign because of your do or die politics.
Ngozi, Ngozi, Ngozi,
You no appreciate am na.
Ngozi.
Now you come dey shout her name. Go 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 go.
Ngozi. Ngozi.
Oh yeah, everybody, when I say go go go, you go dey say Ngozi Go go go.
Ngozi.
Go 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 go. Go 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 go. Go go go. Go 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 go. Praise the Lord. Wetin you think?
Ọlágbájá ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ mọ́ èmi alóde.
Go think dem go fight it for change. As baboon dey chop monkey, but wetin go happen? Nothing go happen.
Eléyìí ló pè ní 200 million mumu.
Rape them, assassinate them.
Orílẹ̀-èdè kan láti pé 200 tó yẹ pé ẹ̀ẹ́dán yàn síjọba lọ́gbọ̀n ọdún sẹ́yìn, òun náà tún wá yàn síjọba again, ẹ̀rí pọ̀ kọjá bẹ́ẹ̀.
Analyze.
Orílẹ̀-èdè kan wà tán gọ̀gọ̀gọ̀ tó yẹ pé 50 years ago, àwọn tó ń rule wọn náà tún rule náà sì ń kówó jẹ. Ah,
One day, one day,
200 million mumu.
He go ask Papa, Mama, wetin happen? Wetin do you? When these people dey chop you anyhow? Ah, shey you go call
Ee, Dinobu Dinobu, wọ́n ní tiẹ̀ yàtọ̀, ọmọ Agboola, àwa ń gbádùn tún nìyẹn every time. Ẹ ṣe, ẹ ṣeun, ẹ ṣeun.
Olúwa gbà mí.
Ọlágbájánu o.
Through this barren land, I am weak, but thou art mighty. Hold me with thy powerful hand. Bread of heaven, bread of heaven,
Feed me till I want no more. Feed me till I want no more.
One thing wey I know sha, mumu no fit sleep forever. One day, mumu go wake up. May the Almighty deliver us from evil.
Amen.
Ọlágbájá àwọn bàbá mùkọ́mùkọ́ nu màmá sọ fún yín pé àwọn tó ń kọrin tó fi ń torílẹ̀-èdè wa ṣe nu, tó fi ń tún Nàìjíríà ṣe. Kí ni wọ́n ṣe nípa Nàìjíríà? Ṣó wà lára àwọn tó ń tún Nàìjíríà ṣe ni àbò wà lára àwọn tó ń borílẹ̀-èdè Nàìjíríà jẹ́? Ohunkóhun tó bá wù kó mọ̀ sí ọ báyìí, fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀. Pẹ̀rẹ́pẹ̀rẹ́rẹ́, pẹ̀pẹ̀pẹ̀rẹ̀rẹ̀, pẹ̀rẹ̀rẹ̀, pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Bó ṣe wù ú kó rí, bó ṣe wù ú kó ṣẹlẹ̀ sí, ohunkóhun tó bá ṣẹlẹ̀ níjọ́ Sátidé, bó ṣe wù kó dáa tó àbí kó burú tó, tá a bá dé church níjọ́ Sunday, àfọ̀pẹ́ fọlọ́run náà lákọ. Ohunkóhun tó bá wù ú kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọjọ́ fẹ̀yìn ẹ̀, ayédùn ń jẹ́ ju ya lọ, ẹ̀yìn fẹ̀yìn ẹ̀, torí pé Nàìjíríà sì ń bọ̀ wá dáa. Tọ́pọ̀ wá dáa tán, kọ́ mọ́ ti fàìsàn ṣe rẹ̀, fẹ̀yìn. Open your teeth, fẹ̀yìn ẹ̀.
Àwẹ̀ o, kí ló ṣe é tó mi rojú kókó tó mi wojú ayé? Wetin be your problem wey you dey grind your face?
Why do you frown, my friend?
Omi ti dànù, ṣé ní ká máa dúpẹ́? Pàkéré ò fọ́ o. What a far away, but give thanks to God, say calabash never break. Ó bá pa kádàrá ẹ̀, ó fi yèdènú nǹkan ní àgbáyé lọ. Ayé yìí lọ, ayé yìí lọ, ayé yìí lọ, màmá dúró lẹ́nu kankan. Ayé.
Ọ̀làgbájá rèé, òun náà ló kọ 200 million mùmú, òun náà ló tún wá kọ pé kọ́ fẹ̀yìn ẹ̀, no matter what is happening to you, fẹ̀yìn ẹ̀.
Ó tó gẹ́, tújú ká, yé fọwọ́ lẹ́rọ̀.
Put a smile on your face.
Put a smile on your face, no matter condition. Show me your 32.
Fẹ̀yìn ẹ̀.
Put a smile on your face,
No matter condition. Ìyá wa Tósìn Oyètúnjí, ẹ kú àbọ̀ o, bàbá wa ń kọ́? Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá tòní rèé. Ohunkóhun tó bá ṣẹlẹ̀, fẹ̀yìn ẹ̀. Show me your 32, fẹ̀yìn ẹ̀.
Mo mọ̀ pé yín wà lábẹ́ ètè yẹn.
Ò bá jẹ́ àrí.
Àbí ọ̀rọ̀ débọ̀ díẹ̀ ní.
Fẹ̀yìn ẹ̀.
Put a smile on your face, no matter condition.
Pẹ̀rẹ́pẹ̀rẹ́rẹ́, pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, pẹ̀pẹ̀pẹ̀, pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Òṣè Ọ̀làgbájá lágbájá, àwọn bàbá mùkọ́mùkọ́, ẹ̀ ṣe. Ẹ́.
Ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ, make sure pé o rẹ́rìn-ín.
Emotions start to flow all through your mind.
Ẹ́
You got to remember there's a greater
Ẹ wò ó.
And all the things that
Mo wò ó pé ọ̀rọ̀ bí mọ́tò ẹ mú wá látòrí ìtẹ́ lónìí ó gùn jẹran yín. A lè sọ tátà èkó lórí ètò. Tí ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 21 lọ́dọ̀ tiwa ń hàn yín. Ńgbà wọn pé aago 7 yẹ̀ fẹ́ lù náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Aago 7 kọjá ìṣẹ́jú 21 lọ́dọ̀ yín lórílẹ̀-èdè Nàìjíríà yẹ́sìkẹ́. Àìtún máa wọ yàrá àkéde torí pé àrí nǹkan mi ìnámówó. Akódérí ọtí dé wọ́n máa tì lọ́jọ́ wọn gbà lọ́wọ́ wa. A tún wọ yàrá àkéde. Mo fẹ́ ká fẹ̀yìn ara wa náà lẹ́yìn lágbájá ìyá wa wọ yàrá àkéde. Lẹ́yìn.
No matter condition. Show me your 32. Put a smile on your face, no matter condition. Show me your 32. Put a smile on your face.
Put a smile on your face, no matter the condition. Fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀, bóyín ẹ̀ yọ̀sùtì.
No matter condition.
Ohunkóhun tó wù kó máa ṣẹlẹ̀ sí ọ nínú ẹbí rẹ, gbà pé Ọlọ́run ó ṣe é. Ibikíbi tí bàtà bá ti ń ta ọ́ lẹ́sẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, àwẹ̀ táwọn èèyàn ń gbà yìí, Ọlọ́run yóò bọ́ ọ ṣe. Gbogbo nǹkan tó bá dùn ọ́ lọ́kàn, bàbá yóò fomi tútù sí ẹsẹ̀. No matter your condition, ìwọ yóò fẹ́yìn ẹ. Ìrònú ò dá nǹkan, ibà nǹkan jẹ́ ni. Ìwọ tó ń retí owó, tó ń retí iṣẹ́, tó wá ronú ronú tó kó hypertension bóra rẹ. Ń bò wá rówó ń tán wá ń kọ́ ọ̀wá fowó wo àìsàn ẹ̀yìn. Ìrònú ọ̀dà nǹkan, ibà nǹkan jẹ́ ni. No matter the condition, fẹ̀yìn ẹ̀. Rẹ́rìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Rẹ́rìn dùn rẹ̀ nínú. Ìwọ ló dìndùnú ẹ o. Kò sẹ́ni tí ó wàá dùn ọ́ nú, fúnra rẹ ló dùnra rẹ nú. Òṣè ọ̀làgbájá òṣè.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́yá.
Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kó akọ́ sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kó akọ́ sí i. Sọ́wọ́yá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services. They will plan your event more than your expectation. Decorating services.
They are wonderful.
Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Them for the big planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in His presence because in His presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Team
in His presence. Exodus 33, verse 11 through 16. Day, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òòó. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ooo, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó o ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá tó ta rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Èmi náà sókè Jésù ìsàlẹ̀ tuntun.
Wọ́n fo wọ́n ṣe bá. Ọlọ́run bàbá wa Prophet Dr. S.A. Adédoyin ti ìjọ Christ Apostolic Church Holy Spirit Arena Wonders Land ló pe gbogbo onípòjìpò ẹ̀dá tó fẹ́
Nítorí mo ti rà á padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ. Tí èmi ni ìwọ. Venue: CAC Wonderland, Ọ̀ṣun behind Nigeria Brewery, New Ife Road, Ìbàdàn. Time: morning session 9 a.m. to 12 noon. Evening session máa bẹ̀rẹ̀ ní agogo 3 ọ̀sán títí di agogo 6 ìrọ̀lẹ́. Ìṣọ́ òru ní agogo 11 alẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday 24 of April àti ọjọ́ Thursday 25 of April tí yóò parí ní ọjọ́ Friday 26 of April 2019. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wòlíì S.A. Adédọ́yìn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08037009389. Bí o bá lè tọ̀ Jésù Olùgbàlà wá, ìbẹ̀rù ò sí mọ́ lọ́rọ̀ rẹ. Jésù lolúwa.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọ́wọ́n yá yìí o, ètò tó lóyin ládùn.
Polówó ọjà kájébù bàjẹ́, polówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọ́wọ́n yá yìí o,
ètò tó lóyin ládùn, polówó ọjà kájébù bàjẹ́.
Mo ti connect yé. Esther Ìgbẹ́kẹ̀lé. Má bá ti sọ̀rọ̀ mi dayọ̀. Má sọ fún miracles and blessings. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Mo ti connect, mo ti connect, mo ti connect. Ẹ̀mí máa lọ connect.
Mo ti connect, mo ti connect. Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ má bínú pa àwọn yàrá àkéde aníyàrá ìpa kọ́bọ̀kọ́bọ̀ kan ni. Ẹ wò ó, tẹ bá wojú aago yín, aago 2 ti kọjá ìṣẹ́jú 35, yes, 2:35. Àrẹ́mọ̀ round up náà nù. Ẹ ṣàgbẹ́kẹ̀lé rèé, ó ní mo ti connect. Ẹni gbogbo kéde tá a ṣe lẹ́ẹ̀kan, àwọn Gospel Faith Mission International, àwọn Virtuous Lady conference wọn ní May, ẹ jẹ́ gbìyànjú àti débẹ̀. Bákan náà, 72 hours prayer ní CAC Wonderland nílùú Ìbàdàn, yẹn náà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, Pleasant Services, bá ṣe ń ṣe oúnjẹ náà, ń ṣe decoration náà, ń ṣe MC náà, yẹn alága àdúró náà, yẹn alága ànàró. Ẹ wò ó, ẹ fẹ́ pọ̀nmọ́ ni wọ́n ta pọ̀nmọ́, wọ́n tẹja gbígbẹ. Bákan náà, ní Babalonta Digital Studio, Babalonta Production, ẹ fẹ́ fídíò tó mọ́ bí ojú ọmọdé ní ńbẹ́ńbẹ́, ẹ fẹ́ fọ́tò ní ńbẹ́ńbẹ́, ẹ fẹ́ music ní ńbẹ́ńbẹ́, ẹ fẹ́ DJ ní, ẹ fẹ́ MC, ẹ fẹ́ promote artist ní, ẹ fẹ́ CD ní, ẹ fẹ́ recording, gbogbo ẹ ní bẹ́ńbẹ́. Ẹ kàn sí wa. Mo ní báwọn ẹyẹ wáyé ń wọlé o. Brian Victor Martins, mo kí yín, ẹ kú àbọ̀.
Olúwafẹ́mi Oyinlóye, mo kẹ́yìn náà o, ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá wa Adébísí Adébáyọ̀, ẹ ṣé. Ọláwálé Ògúnlẹ́yẹ, mo kí yín o, ẹ kú àbọ̀, God bless you. Ẹ wò ó, orí eléyìí náà la máa round up. Ẹ jẹ́ pàdé tó bá tún di lọ́la lórí ètò wa, ètò yín ní Ìṣọwọ́nyá. Ẹ jẹ́ ń lọ pé Dọ́stọ́ Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kí wọ́n akọrin Paris fún wa, orin jáde. Ṣùgbọ́n meanwhile, ẹ gbádùn Mo Ti Connect látọ̀dọ̀ Esther Gbẹ́kẹ̀lé. Gbé bá bí ẹ pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ tí nígbà tá a máa pàdé, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àwa lá máa wá, èyí lá máa bá. Ire ire ló máa bá wa lọ́sẹ̀ yìí. Òní ọjọ́ ajé, ajé máa wá yálé wa yẹ́. Bàbá wa Ayébẹ́lẹ́, ọ̀yá, àsìkò tó, ẹ wọlé ẹlẹ́lẹ́wù bí ewé ẹran ojú. Kó máa ró, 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 kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngókàngó, oró kàngẹ̀kàngẹ̀ yé. Ibi gbogbo tí mo bá wà, kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, kó máa ró.